Àfi kọ́ba Èdùmàrè kó ṣàánú wa nílẹ̀ Áfíríkà, kó má jẹ́ ká rógun, kó má jẹ́ ká rọ́tẹ̀, torí pé ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Niger Republic yìí ó ti wá fẹ́ dìtọ̀ àṣà yanyan nílẹ̀ Áfíríkà. Ẹ wò ó, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ́díò kan tí mo fẹ́ mú wá fún yín lẹ́yìn àlàyé mi. Ọ́díò yẹn lágbára pọ̀. Kí ló wà nínú ọ́díò yẹn? Ta ló sọ̀rọ̀ nínú ọ́díò yẹn? Àṣírí wo ló jáde nínú ọ́díò yẹn? Ẹ wò ó, ọ́díò tó yẹ kẹ́ ẹ gbọ́ ni, ó yẹ kẹ́ ẹ gbọ́ dáadáa. Ṣùgbọ́n kí n tó mú ọ́díò yẹn wá fún yín, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àlàyé ọ̀rọ̀ mi nípa ọ̀rọ̀ Niger Republic. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá tẹ̀ ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, a ti mú fídíò kan wá fún yín lórí ìkànnì yìí níbi tí a ti sọ ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìgbésẹ̀ tó fẹ́ gbé, ohun tó fẹ́ ṣe nípa orílẹ̀-èdè Niger Republic. Àmú wá fún yín pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ń gbé ìgbésẹ̀ láti rán àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, àwọn Nigeria Army, láti lọ rán wọn lọ sí orílẹ̀-èdè Niger Republic láti lọ jagun. Oríṣiríṣi àwọn èèyàn ò ní wọ́n á comment lórí fídíò yẹn, nísàlẹ̀ fídíò yẹn. A sì bi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà léèrè wípé ǹjẹ́ ntọ́rọ̀ wá kàn rèé? Ǹjẹ́ ká lọ kógun ja orílẹ̀-èdè míì nílẹ̀ Áfíríkà ṣe ń lọ̀rọ̀ wá kàn lórílẹ̀-èdè Nàìjíríà? Àti pé kí ni ìgbésẹ̀ akin tó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà ó gbé lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba lórílẹ̀-èdè Niger Republic, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni olórí àjọ tí ó kó gbogbo orílẹ̀-èdè Áfíríkà ní West Africa tó kó wọn papọ̀ nípa ètò ọrọ̀ ajé. Ilé ìta wa fẹ́ mú wá báyìí, òun náà ni ọ̀rọ̀ tí bàbá Sheikh oníwàásí àgbáyé Sheikh Akeugba Gold, ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ gbé lórí ọ̀rọ̀ Niger Republic àti àwọn nǹkan tó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yẹ kí wọ́n ṣe gan àti gbogbo ilẹ̀ Áfíríkà lápapọ̀. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́rọ̀ àfáà Sheikh oníwàásí àgbáyé Akeugba Gold dáadáa. Ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ dópin, kẹ́ ẹ wá jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín lẹ́yìn tẹ́ bá gbọ́ tán. Ẹ fi èrò tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà ó, á sì gbé yẹ̀wò. Ó yá, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu bàbá Sheikh Akeugba Gold.
Tàbá là fẹ́ jagun Niger, ewu. Tàbá là jagun Niger mọ́, wàhálà. Láàrin méjèèjì la há sí. President Tinubu, Ọlọ́run á fún yín lọ́gbọ́n màá.
Máa kò lù mọ́ yàtà máa nálì máa rẹ̀ òyò lèrè kó.
Nǹkan tí mo fẹ́ ká mọ̀, òyìnbó wo ló fẹ́ràn black rí? Ẹ sọrúkọ kọ́ńtì náà tó fẹ́ràn black, ẹ jẹ́ ká mọ̀. Ojú táwa fi ń wo òyìnbó kọ́ lóyìnbó fi ń wo kọ́ ní fi ń wo àwọn Áfíríkà. Ojú black, àwọn tí wọn ò jẹ́ nǹkan kan, àwọn tí wọn ò wúlò, àwọn ẹrú wa lóyìnbó fi ń wò wá. Gbogbo wọn àti UK àti US àti Russia tó lóun ọjà, ta ni black dáa lójú ẹnu wọn? Tó bá jẹ́ pé black dáa lójú wọn ni, kí ni wọ́n wá fún scramble and petition of Africa? Kí ni wọ́n wá fún? Òwò ẹrú ni wọ́n wá ṣe. Wọ́n rí owó ẹrú ta, wọ́n fẹ́ kúrò níbẹ̀ mọ́. Wọ́n lọ, wọ́n tún padà, wọ́n láwọn abolish slave trade. Lẹ́yìn ìgbà wọ́n abolish slave trade tán ló di petition náà, bẹ̀rẹ̀ sí ṣe competition lórí Africa. Wọ́n ń du àwa ìlú Africa, wọ́n ń dù wá bí ìgbà tẹ̀ ń du búrẹ́dì lórí gbà ni. Wọ́n para wọn dánwò lórí pé èmi ní control bí, ìwọ ló control bẹ́ẹ̀. Ẹni ọba tí níbì kan control yóò fún lórúkọ tó wù. Majority orúkọ country Africa, àwọn ni wọ́n sọ wá orúkọ ọbú ni wọ́n sọ majority country Africa. Irú ẹ̀ lórúkọ tí wọ́n fún Nàìjíríà, orúkọ ọbú ni. Ó yẹ ká ti yí ipò, ó yẹ ká ti change ẹ̀. Gbogbo countries tí Britain tán colonize, Náà change orúkọ wọn immediately tí wọ́n gba independence tán. Lẹ́yìn Nàìjíríà àti Sudan nìkan ni ò change ẹ̀. If not, kí ni jẹ́ Nàìjíríà? Ibo ni wọ́n ti mú Nàìjíríà wá? Àwọn Lárúbáwá ni wọ́n máa ń pe àwọn Sudan ní Negro, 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 àmì pé àwọn black, black. Word negro yẹn ń làwọn òyìnbó gbé tí wọ́n sọ di nigger, nigger, nigger. Nigger yẹn ni wọ́n pè títí is a derogative statement full of racism, hatred, tí wọ́n fi máa ń fi hàn yí pé àwọn dúdú kan tí ò ṣàǹfààní, they are niggers, they are niggers. Látara negro ló ti wá náà fi máa ń pè wọ́n ní they are niggers. Niggers yẹn ti wá di tó popular. Ìyẹn ní Lord Lugard bá dé ibi tó dé lórí odò, òun àti ìyàwó ẹ̀, nígbà tá a fẹ́ gba independence, orúkọ wo la fẹ́ sọ ibi tá a wà yìí? Nigger area. Let's call it Nigeria, which means nigger area. Odò yìí gangan wọ́n ti sọ ní nigger, odò àwọn black, odò tó sàn kọjá ní ibi táwọn black tí wọ́n pọ̀ sí jù ní jẹ́ nigger. Wọ́n wá form ẹ̀, ó di Nàìjíríà.
Allah.
Nàìjíríà yìí, kí ló dé táwọn olórí wa ò ti change ẹ̀ sí Wazobia country látijọ́ yìí? Kí ló dé tá a sì ń jẹ́ Nàìjíríà? Orúkọ tó jẹ́ pé tóga ni, orúkọ tó jẹ́ pé orúkọ ọbú ni, kò gbọ́dọ̀ máa ròyìn. Ẹ béèrè l'Amẹ́ríkà, àwọn wo ni wọ́n ń pè ní nigger? Àwọn ọmọ olórin ní padà sọ nigger di nǹkan àpọ́nlé, tẹ́ ń kọrin nigger, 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 nigger. Àwọn ọmọ ní hip hop, torí majority àwọn tí wọ́n bẹ̀rẹ̀ hip hop, ẹ lọ wádìí, àwọn black America ni. Láàrin wọn làwọn tí ò ní sí, àwọn amúgbó, àwọn kìíní ni wọ́n pọ̀ sí. They are just nigger. Ẹ fi wọ́n lẹ̀. Nigger yẹn ló di Nàìjíríà.
Allah.
Tàwa ló fẹ́ràn wa nínú gbogbo òyìnbó? Ta ló fẹ́ràn Áfíríkà? Kí ló dé tóyìnbó fẹ́ sọ wá dọ̀tá ara wa, àwa Áfíríkà? Wọn ìfẹ́ kẹ́nìkan gbé jáde, wọn ìfẹ́ kẹ́nìkan dìde kó lóun ó gbìjà Áfíríkà pé ẹ jẹ́ kí Áfíríkà ó wà lọ́kàn. Bọ́ńtọ̀n bá dìde, wọn rẹ̀ yẹn ń lọ ṣekú pa Gaddafi, ń lọ ṣekú pa àwọn míì náà tí wọ́n ti dìde bẹ́ẹ̀ nílẹ̀ Áfíríkà. Bàbá Tinubu, báráyé bá fún ẹ ní mọ̀ràn,
Dákun ronú kó tó tẹ̀lé. Ara ayé bò ló pọ̀, wọ́n lè sẹ́ni tó ti ní ìdàtọ̀rọ̀ jẹ.
Nítorí náà, tó bá wá rí bẹ́ẹ̀, ta lè yan re nínú gbogbo wọn? Ta ni ò ta country kan rí? Ta ni ò kó country kan lẹ́rú rí? Áfíríkà ló wọ gbogbo wọn lójú, torí resources, ọrọ̀ ajé, mineral resources tí ń bẹ ní Áfíríkà, Ọlọ́run ò fún ibòmíì, kò fún continent míì láyé.
Allah.
Áfíríkà ní gbogbo wọn tà tí wọ́n fi ń jẹyàn. Áfíríkà ni wọ́n ti ń rówó tí wọ́n fi ń develop country wọn. Áfíríkà ni wọ́n ti ń rówó tí wọ́n fi ń develop culture wọn. Àwọn ni wọ́n gbé culture wọn lé wa lórí, tó jẹ́ pé bọ́ọ̀ bá tí ìsòyìnbó ò tí ì lajú. Ní gbogbo Áfíríkà, country kan tó ka èdè rẹ̀ kún jù ò ní Ethiopia. Gbogbo nǹkan tí wọ́n jẹ́ kó yàtọ̀. Tó bá dé Ethiopia, aago tiwa, aago gbogbo ayé yòókù, 12 wà lókè, 6 wà nísàlẹ̀. 6 tiwọn ló wà lókè, 12 wọn ló wà nísàlẹ̀. Èdè ìlú wọn ni wọ́n dẹ̀ bẹ́ sọ. Èdè ìlú wọn jọ wọn lójú gan, ìyẹn Ethiopia. Ta lẹni re? Russia tó fẹ́ jẹ́ ní re yìí, òun náà ju Áfíríkà, torí pé Áfíríkà jìnnà sí Russia tefetefe, kò jẹ́ kó convenient fún wọn. Bí wọn bá dùn gan, wọn padà ta country yẹn gbẹ̀yìn ni, torí wọn sẹ̀ máa ta country. Russia ló ta Alaska fún Amẹ́ríkà ní 1867 ni wọ́n ta Alaska fún wọn ní $8.2 million ni wọ́n ta Alaska fún wọn. Ìgbà tó di 1959 ni wọ́n change orúkọ Alaska, ní wọ́n wá sọ di 49 state of America, the 49th state of USA. Wọ́n ta fún wọn ni. Ká ní wọ́n rí Ethiopia náà gbàǹgbà yẹn ni wọ́n bá ta kan yìí ni. Òyìnbó ló fẹ́ set ara wa síra wa. Àmọ́ tí ń jẹ́ coup tẹ́lẹ̀, àwọn náà ní ẹgbẹ́ coup dé. Kò sẹ́ Áfíríkà ò kì í ṣerú ẹ̀. Áfíríkà máa ń bára wọn jagun lóòótọ́, kì í ṣe bíi coup tiwọn yẹn. Bá Áfíríkà ó bá gbà yóò gbòdìdì ìlú ni, ó sì tán, wọ́n sì fún lórúkọ tó bá wù wọ́n. Ẹ wá wò, bàbá wa láàjagun yìí, kí ni gain tó wà ń bẹ̀? Kí ni aburú tó wà ń bẹ̀? Gain wà, aburú wà, èwo ló yẹ ká follow? Àkọ́kọ́ ń tó dáyàn lójú dópin, bàbá lájagun Niger, ẹ má fojú di Niger. Niger kéré bí ọmọ kásẹ̀ Nàìjíríà ní Niger jẹ́ tó bá di agbára military ní Áfíríkà tòní. Country tó lè sọ pé òun lágbára ju Nàìjíríà lọ military wise òun ní Egypt.
Allah.
Nàìjíríà strong gan. Nàìjíríà ò kì í ṣe kékeré tó bá dọ̀rọ̀ ká jagun. Àwa tá a jọ ń bẹ́ lù là ń fojú kékeré wo ọmọ ogun Nàìjíríà. They are very strong everywhere in the world. Wọ́n respect ọmọ ogun Nàìjíríà. Nàìjíríà ló lọ jagun ECOWAS, kì í ṣe gbogbo West African country. Nàìjíríà ló lọ ECOMOG tí wọ́n fi ṣẹ́gun, tí wọ́n restore peace sí Liberia àtàwọn country mi. Nàìjíríà ni. Ta ló ń fojú di sójà Nàìjíríà? Ilẹ̀ Nàìjíríà, Nàìjíríà ò kéré nílẹ̀ ayé, Nàìjíríà ò kéré nínú ayé. Àmọ́ o, àwọn tí wọ́n ti tò lẹ́yìn Niger, àwọn ní káwò káwò kínní kan. Àwọn country bíi mẹ́rin wọ́n ti di coup kọjá láfíríkà nígbà tí bàbá Tinubu ò tí ì débẹ̀. Àwọn tí bẹ́ẹ̀ ò gbógun dìde lọ bá wọn. Ṣebí Chad ṣe tiẹ̀, Burkina Faso ṣe tiẹ̀, Mali ṣe tiẹ̀, wọ́n gbógun lọ bá wọn. Gbogbo àwọn country yìí làwọn ológun wọn sì bẹ́ẹ̀ o. Àwọn náà sì sọ̀rọ̀ àǹtí Nàìjíríà bó ni mo ṣe ní fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Niger tó kéré tọmọ bí ọmọ náà gún. Bàbá wa kó gbogbo country yìí pọ̀, wọ́n ti tó 50% agbára military Nàìjíríà. Wọ́n tó. Nàìjíríà strong. Àwọn military wa, kudos to you. Ìṣẹ̀lẹ̀ ń ṣe ẹ lè láwọn bad eggs tán ṣe tó wù wọ́n, but military Nàìjíríà ò kéré nínú ayé. Àmọ́ bó ṣe wá rí yẹn, Russia nìkan tí wọ́n bá ń to military power lágbàáyé, Amẹ́ríkà ní number one, òun ló lágbára jù. Díẹ̀ ni wọ́n fi better Russia, torí Russia lágídí kún tiwọn, Amẹ́ríkà létè, Russia lágídí. Bí bàbá balágbára ò bá dẹ̀ ṣe sùúrù lórí ọ̀rọ̀ alágídí, yóò para ẹ̀. Russia létè, Russia lágídí, Amẹ́ríkà létè. Ó ní number two ní gbogbo àgbáyé. China ní number three. The only Africa tó wà àárín àwọn alágbára ayé when it come to military power, ó ní Egypt. Ó ní number 12 nínú ranking àwọn sójà tí wọ́n strong jù lágbàáyé, number 12 ńlọ wà. Tí Russia nìkan tó bá ń mí lábẹ́ Niger tí ò tí bẹ̀rẹ̀ ìjà, tí kàn mí lásán tí ń kùn, fìtínà dé.